Kilarigbo Live TV.
Àní kí Gàjí dúró yẹ̀ wá, àjọ ìrìn àjò, Ọlọ́run máa rí tòun lọ́tọ̀, àìlè mọ́kọ́ àkókò fi bínú. Àní kí Gàjí dúró yẹ̀ wá, àjọ ìrìn àjò, Ọlọ́run máa rí tòun lọ́tọ̀, àìlè mọ́kọ́ àkókò fi bínú. Àní kí Gàjí dúró yẹ̀ wá, àjọ ìrìn àjò, Ọlọ́run máa rí tòun lọ́tọ̀, àìlè mọ́kọ́ àkókò fi bínú. Congratulations, oríire. Ọlọ́run wájú ọmọ ilé ń bóyè, ó ní báwo kí ẹ Ìṣọ̀lá. Ọlọ́run ló láyé ayọ̀mọ̀, ó ní báwo kí ẹ Ìṣọ̀lá. Ọmọ mi sọjí mi Táíwò, ó ní báwo kí ẹ Ìṣọ̀lá. Bàbá Èkó, àkúdá ní kí ẹ Ìṣọ̀lá. Olùkẹ́dá Ramọ́lá, ó ní báwo kí ẹ Ìṣọ̀lá. Ìyá mi àdùnní ìfẹ́ tí a, ó ní báwo kí ẹ Ìṣọ̀lá. Ìyá mi àdùnní ìfẹ́ tí a, ó ní báwo kí ẹ Ìṣọ̀lá. Àbímbọ́lá mi lọ́wọ́, ó ní báwo kí ẹ Ìṣọ̀lá. Gbogbo mi ló ní kí ẹ Ìṣọ̀lá. Wọ́n lè fi àṣẹ púpọ̀ ọjà tó ṣẹ̀ṣẹ̀ ṣe yìí. Wọ́n lá bá dé, wọ́n lá gbówó, wọ́n lá bí gbogbo nǹkan dáadáa. Àpamọ́wọ́ owó ẹ̀ ò Ìṣọ̀lá rẹ̀. MS Yusuf Amúdá bí ìdúrà ó ní báwo kí ẹ Ìṣọ̀lá rẹ̀. Olùkókó ní kí ẹ Ìṣọ̀lá rẹ̀. Ẹ̀mí ẹ ṣe púpọ̀ Ìṣọ̀lá rẹ̀. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Ìṣọ̀lá. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Ìṣọ̀lá. Happy birthday to you.
Ganiyu. Ẹni ọlọ́wọ́ bàbá ń fẹ́, lọ́mọ èèyàn ń fẹ́. Àdúrà ẹ̀ àgbà lójoojúmọ́. Happy 51st birthday. Ó tún premiere movie. Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́, ọjà tá a bá fowó wọn láàyè owó ló máa ń pàdé. Wàá jèrè lọ́la Ọlọ́run àmì o. Ọjà yìí á bẹ̀rẹ̀, á pọ́jà. Àyà rẹ̀ bá bí. Aláìlúwà. Fóònù ló ń tà, bí ọba tẹ pamọ́ṣẹ́, á lè rẹpẹtẹ. Idris, iṣẹ́ kò ní bí iṣẹ́ oníṣẹ́, ọmọ ọ̀dọ́ àpàdé, ọmọ tèmi àyíké ní wàá sí ìtorí. Professor Pàtàkì àmọ́rùn
ọmọ ọlọ́jọ́ bí.
Àwọn èèyàn pàtàkì ní kí ẹ.
Ọmọ ọlọ́jọ́ bí.
Olóòfújà ó ní kí ẹ.
Ọmọ ọlọ́jọ́ bí.
Ayọ̀yẹmí Kàmárù.
Ọmọ ọlọ́jọ́ bí.
Ayọ̀yẹmí Kàmárù.
Ọmọ ọlọ́jọ́ bí.
Fún tọ́jọ́ bí ẹ.
Ọmọ ọlọ́jọ́ bí.
Professor Bàtà, mo kí ẹ kí ẹ.
Ọmọ ọlọ́jọ́ bí.
Ẹ̀mí ẹ ṣe púpọ̀.
Ọmọ ọlọ́jọ́ bí.
Ọ̀rẹ́ ta lé kòró.
Adé orí ọ̀kín.
Àná mi, €20, ọkọ̀ ìbò. Bàbá Yorùbá, Tẹ̀tẹ̀kúlà, Sàkúràkútà, Tẹ̀tẹ̀kúlà, Ṣẹ̀kẹ̀rẹ̀ pupa, ẹ̀ńṣọ̀, owó euro ló ná, owó euro tó ná, ẹ̀lẹ́bẹ̀jọ̀ ló fi gbé. Owó euro tó rí, ẹ̀lẹ́bẹ̀jọ̀ ló fi gbé. Tẹ̀tẹ̀kúlà, Sàkúràkútà, Tẹ̀tẹ̀kúlà, Ṣẹ̀kẹ̀rẹ̀ pupa, ẹ̀ńṣọ̀, owó euro tó rí, owó euro tó rí, ọmọge Belgium ló fi dé. Ọkọ̀ òyìnbó.
Bàbá Dèbò ọkọ̀ òyìnbó.
Ó fojú mi rí kísà Àyìndé nílùú Brussels.
Ọkọ̀ òyìnbó. Bàbá Dèbò ọkọ̀ òyìnbó.
Tí bákà mú mi, àtúnṣe lọ bí. Bákà mú mi, àtúnṣe lọ bí. Ọ̀dọ̀ òyìnbó lòún lọ.
Ọkọ̀ òyìnbó. Bàbá Dèbò ọkọ̀ òyìnbó.
Àmọ́rù bàbá. Just ní kí ẹ wá sí ayé. Ṣọlá Yẹ́rùs. Ṣẹ́gun ní kí ẹ àkóyí, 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 àkóyí.
Kú palẹ̀mọ́ fún pàjọ́ èyí tó ti kọjá, tó ń bọ̀, ó ti kọjá on the 5th. Ó kú oríire wá sí wáyé. Adérí kí ẹ. Sọmẹ́ni kí ẹ. Bàbá ìyá ní kí ẹ. Captain ní kí ẹ. Dẹ̀jì. Ewu ọṣọ́ ní kí ẹ. Èédú. Alága mẹ́jọ ní kí ẹ èédú. Àtọ̀dá àgbà olúmọ̀rí bàbá yìí àyíká dé. Èmi kankan mọ́ kí ẹ bàbá mi. Èèyàn mọ́ Nàìjíríà.
A kí ẹ kú ìfẹ́ o.
Kilarigbo Live TV.